This is in case if the public don't know, I think they need to know now.
ALF Yorùbá TV.
Ó mà tiẹ̀ wá lágbára báyìí o, k'Ẹlẹ́dùmarè kó ṣáà máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Yìí tí ń ṣẹlẹ̀ nínú fídíò ń bọ̀ láti ṣàlàyé rẹ̀ fún wa láìpẹ́ tí ìròyìn bá débẹ̀. Ṣáájú àsìkò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàkókò yìí. A tún ti fẹ̀yìn àwọn báńdíìtì mìíràn janlẹ̀ nínú ìkọlù tá a ṣe ní tuntun lẹ́lẹ́ o ní ìpínlẹ̀ Plateau. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló fi ohùn náà léde. Àwọn agbébọn ṣekú pa olórí ikọ̀ fìjìláńtẹ́ lólùlù ilẹ̀ tí ń ṣe Àbújá, làwọn aráàlú bá bú sẹ́kún pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Lágbọ́n tòṣèlú, èmi ò ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC rárá o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àwọn méjì tán ṣe bẹ́ẹ̀ kó ohun ìjà olóró rìn lóru ọ̀gànjọ́ ní ìpínlẹ̀ Kaduna. A máa ṣàfihàn bí ilé ìwòsàn àpapọ̀ ìjọba ìbílẹ̀ Enugu tó wà ní Nsukka bó ṣe rí láìpẹ́ yìí. Lágbọ́n tí ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè Iran ti dájọ́ ikú fárákùnrin tó ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ alamí fún Israeli nínú ogun tó ń lọ lọ́wọ́ láàrin orílẹ̀-èdè méjèèjì. Àkúbójú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ròyìn wá lájẹ́ ọ̀balẹ̀. Bóyá yín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ subscribe, ẹ ṣeun púpọ̀ o. Ẹ̀yin tẹ́ ti wà tipẹ́, àkìyín pé ẹ kú àdúrótì láti máa darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tá a bá ti ń ṣe bẹ́ẹ̀ fi ìròyìn sílẹ̀. Ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tó wà lójú mọ̀máwòrán yìí. Ayọ̀fẹ́ Elédùmarè òun ló kọ tí tèmi jẹ́. Ẹja wo ẹ̀kúnrẹ́rẹ́ tí ń bẹ nínú ìròyìn náà. A tún ti fẹ̀yìn àwọn báńdíìtì mìíràn janlẹ̀ nínú ìkọlù tuntun tá a ṣe sí wọn ní ìpínlẹ̀ Plateau. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí ló fi ìròyìn náà múlẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ní ìpínlẹ̀ Plateau, èyún ọ̀gágun Samson Latifu Zankomu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ó ní ìkọlù ọ̀hún ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, níbi tó ti ṣe ní àlàyé wípé lọ́jọ́ 16 ni wọ́n ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ láabi agbébọn báńdíìtì nínú gbọ́tọ̀pẹ̀ ní Ọ̀dárè tó ń bẹ ní Dusezaki, ìjọba ìbílẹ̀ Wàsé ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé àwọn agbébọn báńdíìtì náà ó ní wọ́n kóra wọn jọ lórí ọ̀kadà tó sì ń ṣe tó fẹ́ lọ ṣe ìkọlù sáwọn olùgbé agbègbè ọ̀hún, kó tó di pé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n dá wọn lọ́nà, wọ́n sì ṣekú pa ọ̀kan lára wọn nígbà táwọn tó kù tán fara gba ọta ìbọn tó sì na pápá bora lára èèyàn kan tí wọ́n ṣe ikú pa. Ó ní wọ́n bá àdá, oògùn abẹnugọ̀ngọ̀ àti oríṣiríṣi ohun ìjà olóró míì lára rẹ̀ pẹ̀lú ọ̀kadà tí wọ́n pa tì lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ júbà ehoro. Bákan náà ló ṣe ní àlàyé pé ní ọjọ́ 15 oṣù tá a wà nínú rẹ̀ yìí náà tó ṣe ìkọlù sáwọn abúlé kọ̀ọ̀kan níbi tá ti ní abúlé Garga, Ṣòwákà, Yuli àti Kukawa, tí àwọn abúlé ọ̀hún tán bẹ ní abẹ́ ìjọba ìbílẹ̀ Wàsé àti Kànáàmù ní ìpínlẹ̀ Plateau. Ọ̀gọ̀rọ̀ àwọn agbébọn báńdíìtì náà tún ní wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ̀yìn wọn janlẹ̀ nínú ètò jẹ́ àṣeyọrí tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí èyí tí wọ́n ti ṣe. Ẹ rántí wípé kì í ṣe ní kìsànà nìkan ní ALF Yorùbá TV láti mú ròyìn wá níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi agbébọn, ṣùgbọ́n ní omi pọ̀ ju ọkà lọ ni kò tí ì jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀ jẹ́rí àwọn ènìyàn náà tán. Àwọn agbébọn náà máa ṣekú pa ẹni tó jẹ́ olórí fìjìláńtẹ́ lólùlẹ̀ yìí tí ń ṣe Àbújá, làwọn aráàlú náà bá bú sẹ́kún gbẹrẹgẹdẹ pé ó ti parí o. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà kógun ja àwọn ajínigbé tí ń bẹ ní Àbújá níbi tí wọ́n ti padà ṣekú pa ẹni tó jẹ́ olórí fìjìláńtẹ́ nínú ìkọlù náà. Nínú ìkọlù tí wọ́n ṣe ní àlàyé pé ó wáyé ní agbègbè tó pè ní Mpaduma ní agbègbè ọ̀hún tí ń bẹ ní Àbújá lọ́jọ́ Ajé, èyí tó ṣẹlẹ̀ ní nǹkan bí dédé aago 11 Alẹ́ ó kù ìṣẹ́jú 15 kólù náà ṣe ní àlàyé pé àwọn agbébọn wọn wọnú ìlú náà tó sì bẹ̀rẹ̀ sí ní jí àwọn ènìyàn gbé, níbi tá ti sọ dímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn ọlọ́pàá wọ́n gba ìpè náà ní òjijì tó sì mú wọn kí wọ́n lọ ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Lásìkò tí wọ́n rọ̀jò ìbọn náà lera wọn lórí náà sọ dímọ̀ wípé ẹni tó jẹ́ olórí ikọ̀ fìjìláńtẹ́ tó ṣáájú tàwọn ikọ̀ fìjìláńtẹ́ ọ̀hún ó ní ó ṣe bẹ́ẹ̀ gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra látàrí ìbọn táwọn oníṣẹ́ láabi agbébọn ajínigbé náà èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán yìn fún nígbà tí ọmọ ẹ̀yìn rẹ̀ kan náà tó nà bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run lásìkò yìí. Gẹ́gẹ́ bí Josephine Adeh, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní olúlẹ̀ tí ń ṣe Àbújá, bó ṣe fìdí ìròyìn náà bó ṣe fi múlẹ̀, ó ní àwọn agbébọn ọ̀hún ó ní wọ́n mú ọmọ náà mú abilékọ méjì tí wọ́n fi bojú ara wọn bí wọ́n ṣe ń sá wọnú igbó lọ, bẹ́ẹ̀ náà fi àwọn obìnrin ọ̀hún tí wọ́n fi bora wọn kí ìbọn má bàa bá wọn, èyí tó sì mú kí àwọn ọlọ́pàá náà kí wọ́n wu ìwà bíi ọmọ akin tí wọn ò déédéé yìnbọn láti lè dóòlà ẹ̀mí àwọn obìnrin méjèèjì tí wọ́n fi bojú ọta ìbọn náà, èyí tí wọ́n padà ṣe ní àlẹ́ pé wọ́n gba àwọn obìnrin méjèèjì náà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ṣùgbọ́n lórí ikọ̀ fìjìláńtẹ́ ó gbé ìkúrújẹ lọ́wọ́ bọ̀ra, ètò mú kí ìwọ́de tó lámìlaka tó bẹ́ sílẹ̀ lẹ́nìí ní olúlulẹ̀ yìí tí ń ṣe Àbújá, níbi táwọn olùgbé agbègbè náà tó ti ń ṣe àlàyé ọ̀rọ̀ tó sì ṣe ìfẹ̀hónúhàn. Ibẹ̀ ni a ti ṣe alábàápàdé fídíò tá a rí lórí ìkànnì AIT tá a ṣe àfihàn rẹ̀ fún wa báyìí tí ó máa jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
This community is no outpost. Can you leave us like that so that they will come and be killing us and catching us like rat?
Your Excellency, I appreciate what you did, but there is one thing. When the death of my commander, when die in my hand, a family man leave his own children for house, go die, sacrifice himself for the road. They kill him like a fowl.
We need the police outpost, not just a police outpost, a functional police outpost. Because as of yesterday, if police people were with those men at the point of where at the checkpoint, I don't think it would have been that easier for them to get Bako down.
These kidnappers came in last night and killed our own. Put him. Almost 4 others now are in critical condition in National Hospital. So my message to our people here now, please be calm. Be calm. I've heard what you said. I'm going to take your message.
Ẹ káàbọ̀ padà, mọ́fò fẹ̀rẹ̀ bọ́ sí agbọn òṣèlú báyìí. Èmi ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC o, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí awuyewuye ọ̀rọ̀ kan tó ti ń jà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ wípé ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, eyín Adémọ́lá Adélékè, ó ní wọ́n ti ní àlàyé pé ó ti ń gbìyànjú láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, ṣùgbọ́n níṣẹ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ tó ṣe ní àlàyé lórí ìpínlẹ̀ Ọ̀ṣun tí ń ṣe Òṣogbo, Ọláwálé Rasheed, ó ní àhesọ ọ̀rọ̀ tó jìnnà sóòótọ́. Ó ní àwọn ènìyàn tó jẹ́ alátakò nípa tọ́jà alátakò fún Adémọ́lá Adélékè ó ní wọ́n ń gbé káàkiri nípa pé ó fẹ́ darapọ̀ pẹ́gbẹ́ òṣèlú ADC láti fi ṣe àwọn tó jẹ́ olólùfẹ́ àti alátìlẹ́yìn rẹ̀ lọ́nà ni o. Ó ní kán jìnnà sírú àlàyé ọ̀rọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe wà nínú àlàyé ìṣáájú wípé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún ó ní ó fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀, tó sì fi ẹnu ara rẹ̀ ṣe àlàyé pé àwọn ìkànkan nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ó ní wọ́n dì òun lọ́wọ́ tí wọ́n jẹ́ kí òun darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, èyí tí wọ́n ní bóyá torí rẹ̀ ló fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC báyìí. Bẹ́ẹ̀ náà ló sì ti kéde pẹ̀lú àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tẹ́lẹ̀ rí pé àwọn ń ṣe àtìlẹ́yìn fún gómìnà, àwọn ń ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nínú sáìtò ìdìbò ẹlẹ́ẹ̀kejì tí yóò wáyé. Ó ní báyìí tí wọ́n tún gbé awuyewuye káàkiri pé òun fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC, onírọ̀ tó jìnnà sóòótọ́ ni o, torí pé ẹgbẹ́ òṣèlú PDP òun lẹ́gbẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó dáńtọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí àwọn sì ń ṣe àtìlẹ́yìn táwọn ènìyàn òun tí wọ́n tẹ̀lé òun tá sì mọ̀ pé inú ẹgbẹ́ ọ̀hún òun lòun yóò wà tí òun yóò fi díje dupò gẹ́gẹ́ bí gómìnà fún sáà kejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà Adémọ́lá Adélékè ló ṣe àlàyé eléyìí. Ẹ wà rántí wípé ìṣèjọba ẹ wà rántí pé ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní ó ti ń ṣe bẹ́ẹ̀ jọ àjọrẹ́yìn pẹ̀lú bí àwọn èèkàn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún bá ṣe ń fi ẹgbẹ́ náà sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC. Àmọ́ Adémọ́lá Adélékè ní Títí láéláé òun sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọwọ́ àwọn agbófinró ló ti tẹ àwọn méjì tí ń kó ohun ìjà olóró rìn lóru ọ̀gànjọ́ ní ìpínlẹ̀ Kaduna. Agbègbè tó pè ní Kampala West ní àsìkò tí àwọn ọlọ́pàá ń ṣe pàtírò káàkiri lóru ọ̀gànjọ́ ní nǹkan bí dédé aago 1:30 òru òní wọ́n ṣe alábàápàdé àwọn ènìyàn méjì kan ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún táwa yìí ní orí afárá tó pè ní Ungwan Azu ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n ní wọ́n rí ìbọn ìléwọ́ pistol lọ́wọ́ àwọn ènìyàn náà pẹ̀lú ọta ìbọn ẹ̀rẹ̀ èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kẹ́kalẹ̀ sínú ìbọn ọ̀hún. Wọ́n sì dá àwọn ènìyàn náà dúró lórí ọ̀kadà TVS èyí tí wọ́n ní wọ́n gùn. Wọ́n ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ọ̀hún, wọn ò sì rí nǹkan pàtó gidi sọ lórí bí ìbọn náà bó ṣe jẹ́ tiwọn. Àwọn méjèèjì tí wọ́n fi páńpẹ́ òfin mú náà dárúkọ Ibrahim Hassanu, ẹni ọdún 19, èyí tó wá láti abúlé tó pè ní Láyé Pọ́npò, àti Usmanu Abubakar, ẹni ọdún 21, tó wá láti abúlé Ungwan Dankali ní Zaria tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, àti àwọn àtòhun ìjólóró tábàlákàtà wọn náà ti wà ní gbàgà àtìmọ́lé àwọn agbófinró. Wọ́n ní a máa ṣe àfihàn bí ilé ìwòsàn àpapọ̀ ìjọba ìbílẹ̀ Enugu tó bẹ ní Nsukka bó ṣe rí báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti fi fídíò rẹ̀ ní ojú òpó ayélujára Facebook. Ibẹ̀ náà ti ń ṣe ní àlàyé wípé ilé ìwòsàn ìjọba àpapọ̀ tó ń bẹ ní Nsukka òun ni ó ti ṣe bẹ́ẹ̀ di akúrẹ̀tẹ̀ pẹ̀lú bó ṣe ní kò sí nǹkan ìmáyégbádùn fún àwọn aláìsàn èyí tí wọ́n bá ń wọ inú ilé ìwòsàn ọ̀hún. Kódà wọ́n ṣe ní àlàyé débi pé bí ẹni tó ní ìwòsàn tó pé pérépéré tó bá wọ inú ilé ìwòsàn ọ̀hún, ó dá wọn lójú pé yóò padà di aláìsàn nígbà tí yóò bá fi jáde kúrò ní inú ilé ìwòsàn náà, látàrí bí gbogbo nǹkan ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe dorí kodò ní inú ilé ìwòsàn ọ̀hún. Wọ́n wá fi ẹ̀sùn kẹ́ni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ìtọ́pẹ̀ ní Jude Azogua Chinedu tó ní tán ṣe ní àlàyé pé kò mójútó tó yẹ kó mójútó, kàkà tí yóò fi ṣe bẹ́ẹ̀ mójútó ètò ààbò, ètò ọrọ̀ ajé àti tí ń jẹ́ ètò ìlera ní ìjọba ìbílẹ̀ rẹ̀, níṣe ni ó múra kankan tó sì ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ní agbègbè ọ̀hún. A ṣe àfihàn fídíò rẹ̀ ní kété tá a bá ti ṣe bẹ́ẹ̀ sẹ́nu wa ní dédé síbi tẹ́ẹ̀rí bí nǹkan ṣe ń lọ ní Nsukka nílé ìwòsàn ọ̀hún. Ìròyìn tilẹ̀ òkèèrè náà láfi máa ṣe ìkádìí ìròyìn fún ti àsìkò yìí. Ìjọba orílẹ̀-èdè Iran ló ti dájọ́ ikú fún arákùnrin tó ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ alamí fún orílẹ̀-èdè Israeli nínú ogun tó ń lọ lọ́wọ́ báyìí. Arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Babake Shahbazi òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kéde pé kí wọ́n lọ rè yẹgi fún lẹ́yìn tí ilé-ẹjọ́ dá lẹ́jọ́ wípé ó jẹ̀bi ikú lórí ẹ̀sùn pé ó ti ń ṣe iṣẹ́ alamí fún orílẹ̀-èdè Israeli láti ọdún 2022 tó sì ń gbàbọ̀dè fún orílẹ̀-èdè Iran. Ilé-ẹjọ́ gíga ni ó kéde ìdájọ́ náà lénìí tí ń ṣe ọjọ́ 17 inú oṣù tá a wà nínú rẹ̀ yìí. Wọ́n ní ó ti ń gbàbọ̀dè fún orílẹ̀-èdè Iran láti ọjọ́ tó ti pẹ́ kó tó di pé ọwọ́ pálábá rẹ̀ ó ṣẹ́gi. Bẹ́ẹ̀ náà ni irú àwọn ènìyàn bẹ́ẹ̀ náà ti ṣe bẹ́ẹ̀ dájọ́ ikú fún ṣáájú àkókò yìí, níbi tá ti dárúkọ arákùnrin kan tó ń pe orúkọ rẹ̀ ní Ruzba Vadi. Ìtàn náà gbàbọ̀dè ó sì ń pàdé àpòpọ̀ mọ́ orílẹ̀-èdè Israeli láti ṣe ìkọlù sáwọn ènìyàn orílẹ̀-èdè Iran. Ẹ̀ sì rántí pé nínú oṣù keje ọdún tá a wà yìí ó ní wọ́n fi páńpẹ́ òfin kó ènìyàn tí kò dín ní 20 tán ni wọ́n ń ṣiṣẹ́ alamí fún orílẹ̀-èdè Israeli, ètò ń fún wọn láǹfààní láti máa ṣe ìkọlù nígbàkúgbà tá a bá fẹ́ sí orílẹ̀-èdè Iran. Kò ní dùn kó pọ̀, ẹja máa ṣe ní ṣókí tí ń ṣe ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlòsì ní kọjá ìpín ìpéjú oníyẹn iṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ yín tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé fúnra wa níròyìn míì lórí ìkànnì aláyọ̀tájọ wà yìí. Orúkọ mi ò ní yí padà, Yẹ̀fẹ́ Elédùmarè náà lèmi jẹ́. Ẹja rántí pé ìpolówó ọjà oná làgùn mọ̀ òwò á bá ní polówó ọjà lórí ìkànnì tí a wà yìí, tájé sì fi ń ṣe bẹ́ẹ̀ tó fi ń bugbá jẹ. Tẹ́ bá lọ́jà kan láti polówó nílẹ̀ yìí ni àbí lókè òkun, gbogbo bẹ́ẹ̀ náà lọ́wọ́jà ALF Yorùbá TV olóńdé. Elédùmarè yóò sì máa ṣe bẹ́ẹ̀ wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ títí dìgbà tájọ máa pàdé, àní gbùrọ̀ aburú síra wa. Ó dàárọ̀, oorun ayọ̀ làásùn.
This is the sick bed. This is. In case if the public don't know, I think they need to know now. Look at. If you come this place, if you come to this hospital, are you sure you are even going to go Sure you're going to go home not contracting another even deadlier disease? I think we should start setting priorities right. I just came here to see someone and I can't just leave without having to show the world this place. So to let you know that it is functional, this is the drip they just removed from someone. So you see, clean hands are safer hands. Are yours clean? Then what happens to the bed after cleaning your hands? So it is functional. People are here.
ALF Yorùbá TV.